Rúkèrúdò ọ̀rọ̀ olórin fújì ní Wàsíù Ayinde K1 lórí ọ̀rọ̀ ipò ọba Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú táwọn ọmọ òye àtàwọn ọmọ ìdílé ọba gbogbo ti ń fojú hàn síta. Èyí ó túbọ̀ mú kọ́tà ó máa pọ̀ sí i fún K1. Bákan náà, ọ̀rẹ́ sì wà síbẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń bọ̀ yìí, àwọn èèyàn wò ó pé ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ ni. Eegun aláré Tóbi Fásùgbà ló kọ́ mi o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ pẹ̀lú mi. Mo ní bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn tí wọ́n wà ní orílẹ̀-èdè Faransé lọ́hùn-ún nílẹ̀ France. Wọ́n jẹ́ lámèyító àwùjọ, wọ́n jẹ́ òṣìṣẹ́ tẹ́lẹ̀ nínú àjọ UNESCO. Mo kí yín sà, ẹ kú dédé àsìkò yìí.
Àmì náà kí yín o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ káàkiri àgbáyé níbi kí tẹ́ bá wà. Mo sì kí yín lẹ́ẹ̀kan náà pé a kú ìpalẹ̀mọ́ ọdún o. Ọdún tó ń bọ̀ yìí á bá wa láyọ̀ àtàlàáfíà o.
Àmín, àmín. Tọ́, ọ̀rọ̀ Wàsíù Àyìndé kì í tún ṣèròyìn mọ́. Gbogbo ayé ló ti gbọ́ pé Wàsíù Àyìndé fẹ́ di Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú. Ǹjẹ́ Wàsíù Àyìndé tó fẹ́ di Àwùjalẹ̀, àwọn kan ń takò ó sí i lójoojúmọ́. Ṣé kò dára kí Wàsíù Àyìndé lọ fún ipò náà ni?
Èmi rò pé ohun tí olóyìnbó ń pè ní human rights, sọ̀rọ̀ mi wípé ẹ̀tọ́ ẹ̀ ni lábẹ́ òfin. Sọ̀rọ̀ mi, ẹnikẹ́ni tó bá ní interest, kí ló ń pè ní interest Yorùbá?
Tó nífẹ̀ẹ́.
So tó bá ní ìfẹ́ sí ipò yẹn, ó ní ẹ̀tọ́. Tó bá ti jẹ́ pé láti ìdílé yẹn ló ti wá lóòótọ́ o, so ó ní ẹ̀tọ́ láti sọ pé òun fẹ́ dípò, òun fẹ́ díje fún. So ohun tèmi rí ń bẹ̀ nìyẹn pé wọ́n ní bá a ṣe dẹ́rú la dọ́mọ. Tó bá ti jẹ́ pé ọmọ agboolé yẹn ni, so ó ní ẹ̀tọ́. Òun ló mọ nǹkan tójú ẹ̀ tó, òun ló mọ nǹkan tóun rí tóun fẹ́ fi díje. Gẹ́gẹ́ bí èmi nìsín, mo gbọ́ pé fámìlì wa, a wà ní fámìlì tó fẹ́ jẹ, ṣùgbọ́n láti ìgbà tèmi ti wà ní kékeré, wọ́n máa ń sọ fún mi pé wọ́n máa ń sọ fún mi wọ́n máa fi wọ́n máa lè fẹ́ fi bọ ọ̀pá lọ bí o má gbà o. Tó ti yé yín? So bóyá wọ́n ti fi lọ òun, bóyá wọ́n ti sọ fún òun nígbà tó wà ní kékeré pé táwa fi ipò ọba lọ ẹ gbà o. Tó ti yé yín? So irú èmi ní ìsìn tèmi ò ṣe lè ní interest nìyẹn, because wọ́n ti sọ fún mi pé ní kékeré pé wọ́n máa fi ipò ọba lọ ìbílẹ̀ tó èmi gan létà mo wá rí pé lóòótọ́ ni pé ìdílé ọba ni àti wá.
Ìdílé ọba wo ni tiyín?
So ó ní ẹ̀tọ́ lábẹ́ òfin.
Ìdílé ọba wo ni tiyín níjẹ̀bú?
No, ìdílé tó ti bá ìgbà ní Fùsẹ̀gbùwà yìí ni Fùsẹ̀gbùwà yìí ni.
Ókè, Fùsẹ̀gbùwà lẹ́yìn ti jáde.
Àwọn ìdílé tó fẹ́ jọba Fùsẹ̀gbùwà ni ẹ.
Ajẹ́ pé ìdílé kan náà lẹ́yìn àti K1.
Ṣé mo èmi ọ̀rọ̀ nígbà tí wọ́n ti sọ fún mi láti kékeré, mi ò ní interest nípa ọ̀rọ̀ ọba àti pé báwọn ọba àtijọ́ ẹ ṣe ṣi ipò yẹn lò tó ti yé yín, kò jẹ́ kó ní interest mi. Mi ò gbọ́dọ̀ sọ tòótọ́ fún yín, àti pé bọ́n ṣe máa ń lo oògùn látijọ́ yẹn, à ń lura wa ní kúmọ̀, à ń ṣe gbá àṣà, kò jẹ́ kó interest mi. So mi ò fẹ́, àwọn máa ń force mi láti sọ̀tọ̀ fún mi ni, mi ò fẹ́.
Kò wù yín látọkàn wá, ṣùgbọ́n ṣe mọ̀ pé lọ́pọ̀ ìgbà Ṣùgbọ́n ṣe mọ̀ pé nílẹ̀ Yorùbá lọ́pọ̀ ìgbà, àwọn ọmọ tí ipò yẹn ò kí ń wù gan-an ló máa ń sábà tọ́ sípò yẹn.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Tán bá gbé fàjọlẹ̀ Ńjẹ̀bú, tán wá ní Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn kan ní orílẹ̀-èdè Faransé, òun ni Ifá mú pé kí wọ́n wá gbé yín nípa káyàká wá sí Ìjẹ̀bú wá jẹ Àwùjalẹ̀, ṣẹ́ ẹ̀ wá ní jẹ ni?
Mi ò ní jẹ́, àfi tí mo sọ fún Pọ́lọ́run fún mi lẹ́bùn. N tó lè mú mi change mind mi ni pé mo sọ fún Pọ́lọ́run fún mi lẹ́bùn. Wọ́n ń pè kíní ẹ̀ ní àwọn Christian pè ní spiritual gift. Ohun tí Ọlọ́run ò bá ti fi hàn mí, àbí kí n gbọ́hùn, àbí kí n rí vision, kò sí bẹ́ẹ̀ lè ṣe fi lọ̀ mí o. Táwọn kan máa ń sọ pé àwọn kan lágídí nìyẹn. N tí ò bá ti bá náà Ọlọ́run, ọ̀nà tí èmi mọ̀ tí ò bá ti bá mu, torí kò sí nǹkan mo sọ fún yín pé kì í ṣe pé mo fi ń lẹ́nu tójú ẹni ìṣẹ́rí ọ̀rọ̀ program yìí, kéèyàn máa ṣe ìrírí ni ìrírí.
Ìrírí ló wà fún. So àwọn kan náà tí bẹ́ẹ̀ mi ṣe ń sọ, mo ti rí àwọn kan náà tó sọ pé àwọn ríra wọn ní ọ̀dọ̀ Ọlọ́run. Ní àwọn òyìnbó gan, mo ti rí àwọn kan tó sọ bẹ́ẹ̀. Àwọn kan náà sọ pé àwọn ní ẹ̀bùn láti máa gbọ́rọ̀, láti máa ríran, láti máa ṣe. So ẹni tó bá ń parọ́ àjà. Ìrírí ẹ̀kọ́ ni à ń kọ́ ní ayé. Ohun tó fi jẹ́ pé tá a bá ń sọ, tẹ́mi ò bá rí kọ́lọ̀ kí n gbóhùn àbí kí n lálàá, mi ò ní gbà o. Gbogbo ọba àkówó wa kọ́ fi gbogbo owó àwọn ará Ìjẹ̀bú mo ọ̀kan lówó kọ́ dá gbogbo wọn, mi ò ní gbà.
Ẹ nígbà ọdún náà ẹ tábà, mo fẹ́ sáré sọ̀rọ̀ kékeré kí n tó bọ́ sínú ìbéèrè mi kejì. Ọdún náà, ní ayé tá a wà lónìí, olówó ló ń jẹ ipò ọba Àwùjalẹ̀. Kò dẹ̀ sẹ́ni tó mọ̀ yín tí ó mọ̀ wípé Olúwa bùkún yín gan ní rẹpẹtẹ. Ṣùgbọ́n bó bá jẹ́ pé ẹ̀yin gangan ló tọ́, èmi ń ṣe ládùúgbà pé wọ́n ó gbé yín sípò Àwùjalẹ̀, wọ́n ó wáyé kàn lágbára lọ́wọ́ Ọlọ́run láti wà lórí ipò náà. Bó ti ẹ̀yẹ́ gbẹ́yìn ò fẹ́ jẹ́, ṣùgbọ́n wúrú àwa ìtẹ́ bá wà bẹ́ẹ̀ tọ́. Ẹ jẹ́ kí n béèrè béèrè kejì. Ẹ jẹ́ béèrè béèrè kejì. Ìbéèrè kejì tí mo ní bí ni pé lóòótọ́, Wàsíù Àyìndé, wọ́n lọ́tàá, wọ́n sì lọ́rẹ̀ẹ́, ṣùgbọ́n ọ̀tá wa ń pọ̀ sí lásìkò yìí fún Wàsíù Àyìndé. Kí lẹ rò kó fà á? Ṣé torí ipò yìí náà ló débẹ̀ tó bẹ́ẹ̀ tó fà á?
Nǹkan méjì ló fà á. Ìkíní ni àwọn nǹkan tó ti ń jà ràn ìràn ìràn tẹ́lẹ̀tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí olórin. Tí wọ́n pa àwọn olórin yẹn, ọ̀pọ̀lọpọ̀ wàhálà máa ń bẹ́lẹ̀ táwọn ọmọ ẹ̀yìn wọn máa ń dálẹ̀, àwọn olólùfẹ́ wọn máa ń dálẹ̀. Àwọn tó ń lọ gbọ́ tèyí tó lọ sọ fún ti bí ẹni báyìí ló ń ṣe, ẹni báyìí ló ń ṣe, tí ẹnì kankan ò dẹ̀ ṣe tó ti yé yín. So àwọn yẹn ti wà ńlẹ̀ dẹ̀. Nígbà tí màmá ẹ̀ kú yẹn náà, ara àwọn tí àwọn nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn, sọ̀rọ̀ mi, tí àwọn kan múnú bí irú àáfàá kan múnú bí Aláàjì yẹn, àmì omi ni Wàsíù Àyìndé tó ń láti sọ̀rọ̀ pé àwọn ń ganu sí tí gbogbo ayé lè gbé, táwọn àáfàá yẹn wọ́n dẹ̀ bínú, mí ṣe pé mí ṣe gbogbo ẹ̀. So gbogbo nǹkan tí àwọn tó ti jẹ́ ọ̀tá ẹ̀ nínú orin àbáwọn tó ń gbèsè ẹ̀ mọ̀ pé nínú àwọn olórin yẹn, ó dàbí Sunny Òbí ni. Ẹ rí i pé àwọn nǹkan míì wà tó máa sọ pé Sunny sọ, Sunny fẹ́ pa Òbí, Òbí fẹ́ pa Sunny, tí ò dẹ̀ true. Ọ̀rẹ́ di mọ́ ọ̀rẹ́ wọn dẹ̀ ṣe tímọ́tímọ́ dè ní. Ṣùgbọ́n nǹkan táwọn èèyàn ń sọ, àwọn tó àwọn aláti, ó dàbí politics náà ni. Àwọn mo sọ fún yín nípa Awólọ́wọ̀ àtàkítọ́lá, mo sọ fún yín nípa ìrírí tí mo rí tí wọ́n bá tí ìbá ṣe pé mo ṣiṣẹ́ nífẹ̀ẹ́ yẹn, tí mo ṣiṣẹ́ ní law department, tí mo wá ní library, tí mo wá rá àwọn ọmọ Akíntọ́lá, àwọn ọmọ Awólọ́wọ̀ tó ń rìn pọ̀, àwọn ọmọ Jákàndé, àwọn ọmọ Professor Ṣóyínká, téèyàn bá wá sọ fún mi, mi nígbàgbọ́. Mo dẹ̀ sọ fún pé ìrírí tí mo ní ní France bí nígbà mo ṣiṣẹ́ ní UNESCO, ẹ máa rá àwọn bí ìjà ṣe ń jẹ lọ ní Ukraine báyìí, ẹ máa rá àwọn ọmọ politician, àwọn ọmọ Putin, á lọ gbé ilé ọmọ, á lọ gbé ní ilé ambassador Ukraine, á wá ṣọlùdé ńbẹ. Tó ṣe yín, àwọn òṣèlú ó máa ń dá ọ̀pọ̀lọpọ̀ nǹkan sílẹ̀. Tọ́rọ̀ mi, àwọn tó dẹ̀ ń fà jù náà ni àwọn ọmọlẹ́yìn wọn ló ń fa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. So ń tọ́ta yẹn ṣe pọ̀ fún ni pé ó tún wá fẹ́ jọba. So àwọn ó dẹ̀ ti jọba orin. So irú àwọn tó bá àwọn tí ò wá ní ká ìwọ nìkan lẹ́dáyé fún ni. Ṣùgbọ́n bóyá ẹni yẹn ti gbọ́ nǹkan kan, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n máa ń ní àǹfààní. Tọrọ mi, tẹ bá wo ìrírí program yìí tí mo ṣe láìkẹ́ àbí àgbàlẹ̀ ètò àbí oríṣiríṣi program yìí ni pé ó máa ń kọ̀yàn lẹ́kọ̀ọ́. Ṣe rí Awólọ́wọ̀, tẹ bá lọ kọ biography ẹ̀, Awólọ́wọ̀ jẹ́ ká mọ̀ pé ó ti gbọ́ àsọtẹ́lẹ̀ pé ó máa jẹ́ èèyàn lọ́jọ́ iwájú. Òun ló ṣe lọ prepare, ló lọ school, ló ṣe gbogbo ẹ̀ pé kó lè meet up standard yẹn. Tó ti yẹn, ọ̀pọ̀lọpọ̀ máa ń gbọ́ nǹkan nípa ara ẹ̀ lọ́jọ́ iwájú. Èmi gbọ́ nípa tèmi tí ojú oorun náà ti ń sọ fún mi. Tí bá dé church, wọn lẹ́nìkan wà lọ́wọ́ sọ fún. Nígbà tó yá ni mo wá rá àwọn wòlíì tó ń jíṣẹ́ fún mi, tó là mọ́lẹ̀ fún mi. Gbogbo wọn ṣe ń là wọn, mi ò gbà. Ṣùgbọ́n nígbà tí professor kan nífẹ̀ẹ́ tó popular, Professor Ìmọ̀fẹ̀rẹ̀ ló ń pè, ẹni tó jẹ́ kí n mọ̀ ni ọmọ tó bá interpret fún Ọbádáre, Àyànfẹ́ ló ń pè, brother Àyànfẹ́ là ń pè, olóò máa interpret English fún Ọbádáre. Ọ̀rẹ́ mi kan tó jẹ́ student ló jẹ́ kí n mọ̀ ẹni yẹn. Ìgbà tí mi fẹ́ lọ ṣọ́ọ̀ṣì mọ́ lọ́wọ́ bá mi, wọ́n wá force mi lọ. So gbogbo nǹkan táwọn pásítọ̀ tí wọn ò kàwé, tí mo rò pé wọn ò kàwé ń sọ tí mi ò gbà, nígbà tí a wá dọ́dọ̀ pásítọ̀ yẹn, influence ọmọ Àyànfẹ́ tó interpret fún Ọbádáre yẹn, òun ló lọ bá pásítọ̀ yẹn pé kó gbàdúrà fún mi.
Bí professor ṣe gbọ́ lé mi lórí báyìí, ọkàn jíṣẹ́ lọ ni. So mo wá rí i pé àwọn pásítọ̀ tí mo rò pé wọn ò kàwé, àṣẹ nǹkan tí wọ́n ń sọ, wọ́n mọ nǹkan tó ń sọ, wọ́n dẹ̀ ti fún èmi náà. So nǹkan tó jẹ́ kí n sọ fún yín pé àwọn kan máa ń gbọ́ nípa ìgbésí ayé wọn. Ní àwọn òyìnbó gan máa ń sọ ń bì báyìí pé wọ́n ti sọ fáwọn tẹ́lẹ̀. Ọmọ kan, ọmọ Haúsá kan wà tí mo bá pàdé ní France, doctor ni, ó tẹ̀ ṣe director ní Institute of Nigeria Strategy. Ó ṣe ibi ilé mi ti pàdé ẹ̀ ní France bí Sorbonne University ló wá. Kí la fi pàdé? Èmi fẹ́ ṣe master mi, òun ṣe PhD ẹ̀. Ó wá ní kí n bóun ka thesis òun. Mo ní ilé yìí máa dáa, kíní kan tó àwọn military bá rí, wọn á fẹ́ ṣọ̀gá, wọn á fẹ́ ṣe fún ẹ nípò kíní kan. Mo dẹ̀ tún jẹ́ Fúlàní. France dẹ̀ ti sùn, kò síwèé, kò sí gbogbo ẹ̀. Ó lóun fẹ́ padà, mo ní kó má padà. Mo wá ń sọ fún pẹ̀lú ẹ̀bùn tọ́lọ́run fún mi, ní mo rí i pé ó sì máa ṣiṣẹ́ ní UNESCO. Tọ́rọ̀ mi, mo ní kó má tí ì padà, àti jẹun le. Tí n bá rí, tí n bá lọ fa gbálẹ̀gbálẹ̀, àwọn bá rí tọ́rọ̀ kíní kan, máa fún brọ́dà mi náà help ẹ̀. Ó wá lọ ṣe fún conference kan. Sọ mi sọ fún pé mi gbìrìgbìrì, ó ní Ìdòwú o, ó ní ọ̀rọ̀ tó ń sọ ó lóòótọ́ ni o. Ó lóun pàdé Catholic priest kan ní plane, ó dẹ̀ sọ fún òun pé òun fẹ́ padà, ó ti sún o, pé kó má padà, kó máa ṣiṣẹ́ ní UNESCO. Ṣé nǹkan tí mo sọ yìí?
Àgbọ́yé.
Tani tó bá purọ́, Muslim lẹni tí mo ń sọ yìí o. Dan Fulani, Professor Dan Fulani. So ó lè tí bóyá Wàsíù Àyìndé ti gbọ́ nǹkan kan nípa ọjọ́ iwájú ẹ̀ tó fi ń sorí kunkun. Sọ̀rọ̀ mi ní táwọn yẹn sọ pé orí, mo rántí bàtà ṣe African philosophy, orí ẹni tó bá mú orí wá tẹ́lẹ̀ dẹ̀ẹ́dẹ̀ wà pẹ̀lú ẹ̀, bí gbogbo yẹn bá kọ̀yìn sí àdépò yẹn. Irú ẹ̀ ní Bọ́lá Ahmed Tinubu, president àwa ń bẹ̀ yìí, gbogbo ẹ̀ ló yàgbẹ́ sára, ó ń tọ̀ sára o. Bọ̀ tẹ́ ẹ bá bi bàbá yẹn léèrè, bàbá yẹn ti gbọ́ pé ó máa di president ló ṣe tọrí kunkun pé ó máa débẹ̀, tó ṣe continue pẹ̀lú gbogbo àwọn yẹn ṣe ń Àsọtẹ́lẹ̀ máa ń wà fáwọn kan.
Ó dà. Ó dà, ó dà, ẹ ṣe.
Mi ò sọ pé mi ò mọ̀ wá sí omi mọ̀ pé ó gbọ́ àbí òrí gbọ́, mo kàn sọ pé bóyá lára nǹkan tó ń fi ń tẹ̀rí torí tipa mọ́ nìyẹn.
Ó dà.
Torí ẹ̀ bá dẹ̀ rọ̀ mọ́, ó lè gbé.
Ó dà, ẹ ṣe. Gẹ́gẹ́ bí ọ̀kan lára ọmọ ọba, ọmọ ìdílé ọba lágboolé Fúṣẹ́ngbùwà ní Ìjẹ̀bú Òde, níjẹ̀bú now, ǹjẹ́ Wàsíù Àyìndé ṣọmọlé yín ni? Ṣẹ́yìn dá mọ̀ lágboolé yín?
Èmi ò kí sábà lọ lé. Ṣé mọ̀ èmi ṣe rí, èmi tí mo sọ fún yín pé àsọtẹ́lẹ̀, ṣe rí àsọtẹ́lẹ̀ tí mo tẹ̀ ń sọ yìí, ó pẹ́ kí n tó rí tí wọ́n kọ́ lẹ̀ ní bábíṣì lẹ́kọ̀ọ́. Àwọn aládùúrà ń gbà tó gbé mi lọ́gbà tí gẹ́gẹ́ bí ìtàn tí mo gbọ́ pé mọ́mí ṣe ké máa ń sick, àwọn kinní kan lọ́wọ́ gbé mi lọ, àwọn aládùúrà yẹn kọ́ lẹ̀. Sọ̀rọ̀ mi kí wọ́n kọ́ lẹ̀. So lọ́dọọdún la máa ń lọ sílé, a máa lọ ń ṣọdún. Mo wá rí i pé ọdún kan wá lọ, omi ìlú kan wà tá à ń pè ní Yemoji, odò kan wà ńbẹ̀, wọ́n pè odò yẹn ní Yemoji, ó popular ní Ìjẹ̀bú Òde. Odò yẹn wá fẹ́ gbé mi lọ, wọ́n wá sọ ńlé fún bá daddy mi. Daddy mi wá rántí ní tí ò jẹ́ ká lọ ilé mọ́ nìyẹn o. Daddy mi wá ní à wọ́n ti sọ bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ pọ̀ ọmọ yìí, pọ̀ ọmọ ńlá ni pé bẹ́ẹ̀ jẹ́ lọ́jọ́ iwájú tó ti yé yín. Bí daddy mi bá a ṣe ń lọ ilé mọ́ fọ́dún nìyẹn, tá à ń lọ sí Ìjẹ̀bú mọ́. So gbogbo nǹkan tó jọ mọ́, wọ́n dẹ̀ sọ pé kó máa gbé mi pamọ́, pé torí wọ́n ti rí ìràwọ̀ lọ́jọ́ iwájú tó ti yé yín. So àwọn àsọtẹ́lẹ̀ yẹn, tí wọ́n bá tẹ̀ ń ṣe nǹkan, daddy mi ò tẹ̀ ń force mi lọ síbi tí wọ́n ń ṣe nǹkan ní family. Èmi gan ọ̀dẹ̀ sábà lọ wípé ah, wọ́n ti rí ẹni yìí bọ́ ọjọ́ iwájú wọ́n ṣe bàbá, wọ́n ṣe bàbá yìí o. Tèmi gan dẹ̀ fúnra ara mi rí pé ẹ wò, nígbà táwólọ́wọ̀ máa kú, lèmi lálàá pé Awólọ́wọ̀ kú. Wọ́n lálàá pé ibi tó ti ń ṣe ẹ̀sìn yẹn, wọ́n á rí i pé ṣé àwọn kó àwọn olójú àwọn tó lè wọlé. So bí a ṣe dúró ń ta, mo kàn rí i pé àwọn áńgẹ́lì méjì dẹ̀ wà sẹ́gbẹ̀ẹ́ mi. Akọ̀dẹ̀jọ ń fò bíi plane, adẹ̀ fò aláì aflat bá dẹ̀ wọnú ṣọ́ọ̀ṣì. So wọ́n wá lọ dúró sí iwájú coffin Awólọ́wọ̀, wọ́n wá land. N tó ṣẹlẹ̀ mi ní sọ nígbà tá a déwájú coffin Awólọ́wọ̀ yẹn. So nígbà tí mo wá rò àlá yẹn fáwọn wòlíì, àwọn pastor church, ah, wọ́n ní ọ̀rọ̀ tó láàyè, ọ̀rọ̀ téèyàn gbọ́dọ̀ máa fi pamọ́ ni o, pé Awólọ́wọ̀ tí kò ń gbà kú díẹ̀, kò ju bí oṣù 6 ló wá kú.
Wọ́n ní tó ń ṣẹlẹ̀ ni pé wọ́n ń fi Awólọ́wọ̀ fi àpẹẹrẹ fún ẹ wípé báwólọ́wọ̀ ṣe popular, bó ṣe lórúkọ, ó máa lórúkọ lọ́jọ́ iwájú, àti pé láàárín àwọn èèyàn ńláńlá, báwólọ́wọ̀ ṣe rìn láàárín àwọn èèyàn ńláńlá, lọ́jọ́ iwájú ó máa bára ẹ láàárín àwọn èèyàn, àárín àwùjọ èèyàn ńláńlá. Ṣé ìgbà tí mo wá ṣiṣẹ́ UNESCO, tí mo wá bẹ̀rẹ̀ sí pa àwọn gómìnà tí mi meet Nàìjíríà, àwọn mínísítà, gbogbo ọmọ wa fojú rí ní France náà, gbogbo àwọn, mo sọ fún yín pé mo tún ṣiṣẹ́ tẹlifíṣàn, mo tún pàdé àwọn èèyàn, mo wá rí i pé gbogbo àwọn olórin lágbàáyé tó popular anywhere in the world, àwọn tí mi ò mọ̀ wọn ju márùn-ún lọ àbí 10 tó di pa àjọ ń bọ̀. Mo sọ fún pé Gorbachev ṣe rí i pé àlá tí mo lá yẹn ó wá pàpà ṣẹ, wípé láàárín àwọn èèyàn ńláńlá ló máa máa rìn. So àwọn ẹlòmíín wà tó máa ń fi nǹkan hàn. Èmi ò mọ tí ò jẹ́ kémi lọlé mọ́. Mo sọ fún yẹn pé wọ́n ní kí n máa ṣọ́ra, kán máa bò mí fún àwọn èèyàn tó máa ń sá fún yàn ni.
Ó dáa, mo fẹ́ béèrè eléyìí wípé mo rántí ìgbà tí K1 Wàsíù Àyìndé tó fẹ́ jẹ oyè Akilẹ̀ Ìjẹ̀bú, ìyẹn olórí ọmọọba, wọ́n sọ pé agboolé Fìdípọ̀tẹ̀ ni wọ́n ti jáde ńgbà náà, ṣùgbọ́n lójijì la tún gbọ́ pé àwọn agboolé Fúṣẹ̀gbùwà òun làwọn ti jáde, torí agboolé yẹn ganan sọ pé ipò ọba kàn báyìí. Now, ṣé èèyàn lè jẹ́ ọmọ ilé ọba ní ilé méjì ni? Ṣó ṣeé ṣe? Tó bá ṣeé ṣe, báwo ló báwo ló ṣe jẹ́?
Ó ṣe Ẹ yàmọ Yorùbá kọ̀wé kan, àwọn Yorùbá, àwọn àgbàlagbà, wọn máa ń sọ pé àní ìdílé ẹ̀yà ká má ìdílé bàbá. Àbẹ́ẹ̀ tí ìgbówó yẹn rí?
Àgbọ́yé.
Àní ìdílé Ìyá ká má ní ìdílé bàbá.
bàbá ká má nílé ìyá.
So irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí náà ní ìsìn, nídìílé bàbá ọmọọba, nídìílé ìyá ọmọọba. Tẹ́ bá dẹ̀ wo, ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ kan, bí ó tẹ̀ jẹ́ pé ìyẹn àmì ò mo wà lára àwọn tí ò like Olúwo, tí ò dẹ̀ jẹ́ like ẹ̀ ni pé kólúwo tó débẹ̀, Ìwó, mo like Ìwó. Ìwó yẹn, bó tẹ̀ ṣe kọrin nípa Ìwó, ó jẹ́ like Ìwó. Sọ̀rọ̀ mi yé. Ṣùgbọ́n tẹ́ bá lọ wo Olúwo, ẹ lọ wò pé ìtàn jẹ́ ká mọ̀ pé ní ìdílé ọba, ní ìdílé bàbá, Olúwo ìdílé ọba ni, nídìílé ìyá ìdílé ọba ni, nídìílé ìyá ìdílé ọba ni. Ṣó ti yé yín? So àwọn kan máa ń wá bẹ́ẹ̀, wọn ò common. Àwọn kan máa ń wá tẹ́ pé ní ìdílé kìíní, ní ìdílé kejì, wọ́n lè tán mọ́ ìdílé ọba. So ẹ bá dẹ̀ wo Olúwo yìí gan, ẹ rí i pé tó ń gbà tó ń sọ̀tàn ààrẹ, aláàjì kan jáde síta, mọ̀ bí òun ló sọ àbí aláàjì yẹn ló wá sọ. Aláàjì yẹn sọ pé òun gan ló ń jẹ́ kó mọ̀ pé ó tan mọ́ ìdílé ọba, òun gan mọ̀ pé òun tan mọ́ ìdílé ọba. Ẹlòmíì ò kì í rántí ibi tó ń tan mọ́. Àwọn kan ló máa pè sí àkíyèsí àwọn tó bá fẹ́rẹ̀ pé à kíní má tọ́ sí ẹ̀. Ó dàbí ìgbà tí níbi iṣẹ́ ni tó bá ń ṣe promotion kan, ẹlòmíì gan mọ̀ pé òun lẹ́tọ̀ọ́ sí promotion yẹn àbí nǹkan tó fẹ́ ṣe yẹn. Àwọn kan ló máa sọ pé ó máa tọ́ sí. Òun gan lè má mọ̀ pé òun tan mọ́ ìdílé kejì tó ń sọ yẹn. Àwọn ìdílé yẹn ló wá rí i pé à kíní má fẹ́ ṣe eléyìí dẹ̀ lórúkọ, ẹ jẹ́ ká lọ pè é sí. So fi jẹ́ pé kéèyàn ṣọ́ra láti dájọ́, tí Bíbélì máa ń sọ fún wa pé ká ṣọ́ra láti dájọ́. So nǹkan tẹ́mi kọ́ rí ń bẹ̀ ni pé ṣe rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, àwọn tó ń sọ̀rọ̀ normally ní àṣàlẹ̀ Yorùbá, ẹni ó dàbí ìgbà tó bá jẹ́ fún yín lápẹẹrẹ kan, tó bá fẹ́ ṣe election, ṣe kó máa ní body tó máa ń judge àwọn electoral commission. So àwọn kingmaker, àwọn afọbajẹ ló máa ń ṣe kìíní yẹn fi ilẹ̀ fún wọn. Ẹlẹ́mìí lè máa fẹ́ lọ ìwà rọ̀ fún máa ṣe lè, ṣùgbọ́n àwọn tó yẹ kó tọ́ sí, àwọn ló máa gbé wò pé sẹ́ni ìtọ́ sí ìdílé ọba lóòótọ́ àbí kò tọ́ sí ìdílé ọba, ṣé ó qualify àbí ó qualify. Ká kọ̀ yìí fẹnu wa wá rough, ká fi àwọn tó fẹ́ ṣiṣẹ́ yẹn, ká fi wọ́n sílẹ̀ ká ṣiṣẹ́ wọn.
Ó dáa.
Ṣé ọ̀rọ̀ mi ti yé yín?
Kò pẹ́ láìpẹ́ yìí, a rí fídíò níbi tí Wàsíù Àyìndé tí wọ́n ti bẹ̀rẹ̀ sí kọrin. Wọ́n ń kọrin wípé wọ́n ń kọrin nípa ipò tán lọ fún yẹn ni o, pé kinní kan gbàkàwó kan, wọ́n ṣà ń kọ́ láti fi ra fọgbọ́n báwọn èèyàn kan sọ̀rọ̀ tí wọ́n ń takò wọn. Ṣùgbọ́n lápá kan náà, àwọn èèyàn kan sọ pé wọn ì sọmọ ìdílé ọba kankan sẹ́ẹ̀, pàápàá àwọn èèyàn míì gan láti Ìjẹ̀bú. Ṣùgbọ́n nǹkan tó wà bẹ́ẹ̀ rí, àwọn kan ní ó ní tí Wàsíù Àyìndé gbójúlé tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ yẹn, tí wọ́n dẹ̀ fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, wípé wọ́n gbójúlé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni, wípé ẹni tí òṣèlú bá dẹ̀ ti yàn nílẹ̀ yìí ní padà dépò yẹn. Ẹ gbọ́, kí lẹ rí sí?
Tí ọ̀nà méjèèjì lèmi fẹ́ fi wò ó gẹ́gẹ́ bí ẹni tó ń ṣe iṣẹ́ táwa ṣe, tàbá ń ṣe analysis, àwọn òbí àwọn òbí. Ní ọ̀nà kìíní, àwọn tó sọ pé kí lẹ kọ́kọ́ ẹni wá sọ pé kò tọ́ sípò yẹn, àbí kẹ́ ẹ sọ pé kò ṣe ọmọ ọba, àbí kí lẹ sọ?
Bẹ́ẹ̀ni, àwọn kan ní àti Ìjẹ̀bú sọ pé kì í sọmọ ilé ọba. Adẹ̀rí lẹ́tà táwọn ìdílé kan kọ síta.
Ṣẹ̀rí ìyẹn ni mo kọ́kọ́ fẹ́ fèsì sí pé hearsay ni irú nǹkan bẹ́ẹ̀ yẹn tí ẹ lóyìnbó ń pè ní hearsay, àkọ̀ọ̀sọ́ tí ẹ gbọ́dọ̀ mẹ́rìí wá. Bí ẹ bá sọ nǹkan ní iṣẹ́ táwa ṣe, ẹ bá sọ nǹkan, ẹ fẹ́ rí tì. Sọ̀rọ̀ mi, ẹni yìí ìṣọmọba onídìí báyìí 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 báyìí, kò ìṣọmọba. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe sọ fún yín, ní France ìgbà mi tó bá ń ṣe kíní, wọn lẹ́ni yìí ò lẹ́tọ̀ọ́ láti ṣe kíní kan. Nígbà tó bá lọ àwọn electoral process, tó bá wò wọ́n ló qualify. So àwọn aráàlú kọ́ tó rá ẹni tí kò sẹ́ni tó wà láyé yìí tí ò lọ́ta o. Ẹ jẹ́ n sọ tòótọ́ fún yín, kò sẹ́ni tí ò kí lálátakò. Ọlọ́run tó dá ayé àti ọ̀run gan, gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́, nígbà tó Ọlọ́run dá ayé àti ọ̀run, èṣù dìde, ó rebel, ó jẹ́ lọ́sọ̀ Ọlọ́run, òun ló ṣe tì kúrò lọ́run. Ọ̀run ló yẹ kó wà lọ́tì sáyé tó ti yé yín láti ìbẹ̀rẹ̀. Ẹ bá lọ gbórin òbí, ó ní tó bá ti nílò àtọ́ bá ti mo sọ pé káwọn èèyàn máa gbórin ìbí àwọn olórin yẹn, wọ́n ní ọgbọ́n olórí wípé tọmọdé bá ti bẹ̀rẹ̀ sí ní rìn ló ti bẹ̀rẹ̀ ọ̀tá níní. Ká dami lómi lómi mu ló ti bọ́ sọ́wọ́ ayé, ló ti bẹ̀rẹ̀ ọ̀tá níní, ló ti bọ́ sọ́wọ́ ayé. Sọ̀rọ̀ mi yìí. So kò sẹ́ni tí ò ní ẹni tó ń bínú ẹ̀. Iṣẹ́ tẹ̀yìn ṣe yìí nísìnyí, àwọn kan máa bínú yín, àwọn ṣe jẹ́ pé òun ni gbogbo èèyàn ń wo program ẹ̀ tó ti yé yín. So nídìí èkejì tẹ́ bí question kejì tẹ́ bí léèrè pé ó ní bàbá nígbẹ̀jọ́ níbi Tinubu yẹn, so ó possible náà lóòótọ́. Sọ̀rọ̀ mi yìí wípé à ó gbójúlé Tinubu, ìrìn tó dẹ̀rìn débẹ̀ náà ni àbọ̀rọ̀ mi, torí ó mọ bá ṣe mọra wọn débẹ̀ ni. Tí mi ò bá wúwo lọ́wọ́ yín, sọ̀rọ̀ mi yìí, ẹ ní pè mí sórí ètò tí ẹ pè mí sí. Sọ̀rọ̀ mi yìí, bẹ́ẹ̀ náà ni mo ṣe ń sọ fún yín, wọ́n ní bó ṣe ń ṣe láyé ni wọ́n ṣe ń ṣe lọ́run. Àwọn tẹ́ bá lọ wo àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń dépò tí kì í ṣe pé nípa rẹ pé tá a bá fẹ́ sọ tòótọ́, agbára ẹ̀kọ́ ló fi débẹ̀. Ìfẹ́ ráwọn tó bá fẹ́ sọ tòótọ́, wọn á ní Ọlọ́run ló ṣe o. Ẹ wo Àwùjalẹ̀ tó kú yìí, bó ṣe lò 65 years yìí, ṣé o mọ̀ pé kí ìṣòro ló yẹ kó jọba yẹn? Ọ̀tọ̀ ẹlẹ́ni tó yẹ kó jọba káwó náà tó sọ pé àná ìlú tí mo ti wá, Ìjẹ̀bú, tó dẹ̀ jẹ́ olúùlú Ìjẹ̀bú ní Ìjẹ̀bú Òde, ẹni tó bá kàwé ni o. Níbi táyé dé yìí, ẹni tó bá kàwé la fẹ́ fi síbẹ̀ o. Ọlọ́run dẹ̀ jẹ́ pé bàbá tó kàn yẹn, bàbá yẹn jẹ́ ẹni tí kì í bínú, tí ò ní lára, pé èmi ṣé kí ní sáà ti bọ́ sí ìdílé wa, mo fara mọ́, ẹ jẹ́ ká lọ́wọ́ ẹni tó kàwé. Òun ló fi lọ mú Àwùjalẹ̀ ní London tó fi mú wá. Sọ̀rọ̀ mi yìí, ṣé ẹ rí báyẹn pé orí Àwùjalẹ̀ yẹn ló fi jẹ́ pé látọ̀run wá ó ti mú ọ̀pẹ́, látọ̀run la ti mú wá, ẹlẹ́dẹ̀ẹ́dẹ́ gbé ẹ̀dẹ̀ òpó pẹ́ ń bẹ̀. Tẹ bá gbọ́, tẹ bá ń farabalẹ̀, tó bá ń gbọ́ tàn, tẹ bá gbọ́ tàn Adéyẹmí Aláàfin tó náà pẹ́, tó pẹ́ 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 bí Àwùjalẹ̀, òun kọ́ ni ipò yẹn tọ́ sí. Ọ̀tọ̀ wọn tẹ̀ ni wọ́n ti ṣe, wọ́n dà kínní ẹrú, wọ́n wá mú. Sọ̀rọ̀ mi, òun náà dẹ̀ lò more than 50 years tó ti yẹ yín. So ìgbà míì wà tẹ bá mọ̀yàn, ẹni tẹ́ ẹ mọ̀ yẹn ló máa gbé yín débi tẹ́ ẹ rò pé ẹ lè dé. Kí ni nígbà tí wọ́n fẹ́ yan ọba ní, ẹ bá lọ Bíbélì, Dáfídì, inú oko ni Dáfídì wà tọ́lọ́run fi ní kọ́ lọ mú. Tọ́lọ́ mi kò mọ ẹnì kankan. Gbogbo àwọn ìgbà tí wọ́n wò ó tán wò wá àwọn ẹ̀gbẹ́ àti ìdókòwò lè yẹ kó jẹ́. Ìgbà tó rí Dáfídì, àwọn ẹni tọ́lọ́run mú ni. Agbára Ọlọ́run ló lọ gbé Dáfídì wá láti inú oko tó fi sọ pé wọ́n fi yàn lọ́ba. Nítorí fi jẹ́ pé tí kéèyàn máa wúwo lọ́wọ́, ẹ̀kọ́ tẹ̀mí tí mo fẹ́ ká kọ́ ń bẹ̀ ni pé ó yẹ ká máa wúwo lọ́wọ́ èèyàn, ká dẹ̀ máa wúwo lọ́wọ́ Ọlọ́run. Ẹlòmíì ò wúwo lọ́wọ́ èèyàn, ṣùgbọ́n tó bá wúwo lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run wá wà lẹ́yìn, á dẹ̀ jẹ́ kí nǹkan tó wà yẹn kó bọ́ sí. So kò sí nǹkan tó burú ń bẹ̀ tó bá lóun gbẹ́kẹ̀lé president, tí ò bá ní nǹkan, tí ò bá nídìí obìnrin ìjẹ́kúmọ́lú, tí ò bá ní, tí ò bá kò lè force ara ẹ̀. Ẹ̀ mo fẹ́ sọ fún yín ni pé kò lè force ara ẹ̀ kí president like ẹ̀. You cannot force yourself pé ẹnìkan ò lè force yín kẹ́ like òun báyìí, àfi tẹ́ bá like ẹ̀ láti inú wá. So káwọn èèyàn ó yẹ ká máa ṣe ibi táyé dé yìí, ó yẹ ká máa fi ọ mo sọ fún gbogbo nǹkan tá a bá ń ṣe, ká máa ronú dáadáa, ká dẹ̀ máa ronú jinlẹ̀, ká dẹ̀ máa wà ní ká má máa ṣe ìlara èèyàn, Ká gbà pé a gbọ́dọ̀ ọpọlọ gbé ni.
ká máa ṣe dọ́gba.
Wọ́n máa ṣe dọ́gbadọ́gba.
Ó dáa, ó dáa, ìyẹn tó bẹ́ẹ̀ náà. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lópin ọ̀sẹ̀ tó kọjá yìí wọ ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, níbi tá a ti rí ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣòfin Rẹ̀mí Tinubu, níbi tí wọ́n ti sọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Gbóyèga, ẹnu mi àgbò, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Jackson Nurudeen Adeleke wípé ẹ wá o, orin tẹ́ ń kọ yìí, ẹ dákun, mo fún yín ìṣẹ́jú 5 kẹ́ẹ̀dọ́rin dúró. Ṣùgbọ́n bí ìyàwó ààrẹ ó ṣe yẹ́yìn padà, gbogbo àwọn èèyàn ló ti wo fídíò yẹn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun bá tún tẹ̀síwájú lórin, ìyàwó ààrẹ bá padà wípé máa pa mic, àwọn nìkan pa microphone mọ́ gómìnà lẹ́nu. Eléyìí ti fa ìkùnsínú tó pọ̀ gan-an láàrin àwọn ọmọlẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wọn, nítorí àwọn kan wọ́n nàka lébù sí ìyàwó ààrẹ pé wọn ò tó lẹ́ni tó yẹ kó bá gómìnà ìpínlẹ̀ àwọn sọ̀rọ̀ báńṣẹ́. Àwọn kan sì ní èwo gan lórí àtijọ́ ìyá làwọn míì ń sọ, wọ́n ní ó tiẹ̀ da nǹkan tí ìyàwó ààrẹ ṣe. Ọ̀rọ̀ yẹn wá dàbí ìlú gángan, wọ́n ní bó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ni ó kọ sọ́mọ ẹlòmíì. Lọ́dọ̀ tiyín, gẹ́gẹ́ bí òǹwòye àwùjọ, gẹ́gẹ́ bí onímọ̀ àgbàlagbà tẹ́ tún jẹ́ ọmọ Yorùbá tòótọ́, igun ta lẹ̀yin tó sí?
Ẹ ṣe rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn, èmi gẹ́gẹ́ mo sọ fún mo máa ń like láti wo nǹkan live, torí mo máa ń follow nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ wa tá a wà níbí, tá a pẹ́ tó bá nífẹ̀ẹ́ dénú sọ̀rọ̀ mi, gẹ́gẹ́ bí Yar'Adua ṣe sọ, ó ní ká nífẹ̀ẹ́ orílẹ̀-èdè wa láti kékeré lèmi dẹ̀ ti, torí Awólọ́wọ̀ ló jẹ́ kémi nífẹ̀ẹ́ orílẹ̀-èdè mi, Awólọ́wọ̀ ló jẹ́ kí n kọ́kọ́ nífẹ̀ẹ́ orílẹ̀-èdè mi, sọ̀rọ̀ mi. So ìyá tí Yar'Adua dẹ̀ tó wá sí bí wọ́n ṣe sọ̀rọ̀ bó wá tún jẹ́ kó mọ́ mi lára sí láti máa nífẹ̀ẹ́ orí gbogbo nǹkan tó bá ń lọ Nàìjíríà, máa ń fẹ́ follow ẹ̀. Inú mi dùn pé nípasẹ̀ yín mo ní ẹni tó máa máa contribute sáwùjọ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Sọ̀rọ̀ mi, ìrírí tàwa níbí ká máa fi kún tẹ̀yìn lọ́hùn. So ohun tó ṣẹlẹ̀ yẹn, ká máa dédé máa sáré sọ̀rọ̀. Ara máa ń tàyàn lóòótọ́, pàápàá àwọn olóṣèlú. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀, wọ́n á sọ pé gọ́vnà mi lọ sọ̀rọ̀ sí. Mò ń wo kinní yẹn live nígbà tí kinní yẹn ṣẹlẹ̀, mò ń wò ó torí mo ti gbọ́ pé wọ́n fẹ́ fún ìyàwó Tinubu lóyè, mo wá fẹ́ mọ bí kinní yẹn ṣe máa rí. Mò ń wò ó ni, mo wo gbogbo kinní yẹn. Nígbà tí obìnrin yẹn dẹ̀ jáde, ṣe rí nǹkan kan tí àwọn èèyàn máa ń make comment sí tí wọn ò mọ̀ ní pé ẹni tó bá wo kinní yẹn dáadáa kó tó di pé ìyàwó Tinubu jáde, tẹ bá wo lọ wo high table yẹn, mo challenge gbogbo ẹni tó bá wà tó bá wo kinní yẹn kó tún lọ tún wò lórí high table yẹn kó tó di pé ìyàwó Tinubu jáde tó lọ bá governor yẹn. Àwọn tó wà lórí high table yẹn, wọ́n forí sọrí, wọ́n sọ̀rọ̀ kan. Èmi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ o, mi ò gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ tí wọ́n fẹ́ correct. Sọ̀rọ̀ mi, òun ni ìyàwó Tinubu fi jáde. But mistake tí ìyàwó Tinubu ṣe ni wípé ó yẹ kó rányàn lọ. Sọ̀rọ̀ mi, ad ẹ̀ àbáwọn akéde kan pé àbí kó ní kọ́ master of ceremony kó wá, kó dẹ̀ sọ pé lọ sọ báyìí fún governor yẹn. But n tó fi lọ, but tí ẹ bá dẹ̀ rí ìgbà tó lọ bó ṣe lọ yẹn gan náà, èmi ò má èmi ò torí èmi mi sọ fún ẹni tó bá ní ẹ̀mí lára bó ṣe máa ń wọ̀n mi, ẹ tó bá ti sọ̀rọ̀ tó jíṣẹ́ fún mi lójú ẹ̀ ní chọ́ọ̀chì rí, a rí pé wọ́n máa ń wọ̀n mi pé àwọn wòlíì tó dẹ̀ jù mí lọ́nú ẹ̀mí, wọ́n sọ fún mi pé ah, onífẹ́ òfẹ́ Ọlọ́run fẹ́ràn ẹ o, gbogbo nǹkan tó bá máa mú ẹ dẹ́ṣẹ̀ máa sá fún o. So ọ̀rọ̀ ẹnu mi, comment mi sọmọ ẹnìkejì mi, ó máa ń bà mí lẹ́rù torí Ọlọ́run pẹ́ bínú. Nǹkan kékeré tẹ́ rò pé kò lè bínú ló máa bínú. So mo wo kinní yẹn nígbà tí Yorùbá ń pè lọ́mọlúwàbí fún ẹni tó bá fẹ́, tí ò ní purọ́, tí ò ní jalè. Nígbà tí ìyàwó Tinubu lọ bá, ìyàwó Tinubu sọ fún pé ah, governor, ṣe ní program àbẹ́ẹ̀ ní program? Orin ilẹ̀ ń kọ́ ní à, orin ilẹ̀ ń kọ́. Governor, ṣé orin ilẹ̀ wa kọ́ ní àbẹ́ ní program? Ó lóun ní program. Ó ní à, ẹ program ní kẹ́ ẹ lọ straight, ẹ máa bá ṣé ti yé yín?
Ní 5 minutes.
So bó ṣe approach ẹ̀ yẹn fún ọmọ Yorùbá gidi àbẹ́ anybody tó bá lè translate ẹ̀ fún, tó dẹ̀ wo action, torí gbogbo ọ̀rọ̀ kọ́ lẹ́ fi máa, ọ̀rọ̀ téèyàn bá sọ nìkan lẹ́ fi máa, ẹ máa wo action ẹ̀ àti mood ẹ̀. Bóbìnrin yẹn ṣe sọ̀rọ̀ kò rude, Ó sọ̀rọ̀ ọmọlúàbí ló fi sọ, kò kígbe mọ́ kí ló ń ṣe bẹ́yẹn tọ́ra mi. Tẹ bá ṣe sọ̀rọ̀, action tẹ tún lò á jẹ́ káwọn ọmọ ẹgbẹ́ rude bẹ́ẹ̀ rude. Ó approach ẹ̀ cordially ni fún ẹni tó bá fẹ́ jẹ́wọ́ o, tí ò ní jalè, tí ò ní purọ́. Sọ̀rọ̀ mi, nígbà tí ó dẹ̀ sọ̀rọ̀ yẹn pé, "Ah, ẹ lọ sí program yìí." So fún ẹni tó bá lọ sí school, tó kàwé, tó ń ṣiṣẹ́ ìjọba àbí tó ṣiṣẹ́ ní company, tí wọ́n bá ẹni tó wà higher than you tó bá sọ̀rọ̀, ẹ láti òbí ẹ̀, even gan nínú ilé ní òbí, tí òbí bá sọ fún ọmọ ẹ̀ pé nǹkan tó ń ṣe yẹn, lọ máa lọ sí nìkan, orin ó ń kọrin, ó ń ṣe oúnjẹ, wọ́n sọ gbá, ṣé orin ló ń kọrin àbó oúnjẹ ló ń sè? So ó yẹ kẹ́ni yẹn follow, kó dá orin yẹn dúró ni. But bí ìyàwó Tinubu ṣe turn back tó ń lọ, ó tún bẹ̀rẹ̀ sí kọrin yẹn lọ. Ìyẹn bí yẹn ṣe lọ ba ègé tòró ni pé kò fẹ́ òbí òun. And gẹ́gẹ́ bí governor, ó ti ṣe senator rí, ó yẹ kó mọ̀ pé tẹ́ni tó bá wà higher than you tó bá sọ̀rọ̀, ẹ gbọ́dọ̀ follow ẹ̀ ní.
Ṣé ìyàwó ààrẹ ṣé ìyàwó ààrẹ Ṣé ipò ìyàwó ààrẹ sójú ti gómìnà lọ ni?
Torí tóun náà àṣẹ governor tó bá wà. Ah, ẹ mọ̀ pé pò ìyàwó ààrẹ ó wà, ẹ mọ̀ pé first lady lọ́pẹ́, ipò kan náà ni wọ́n jọ wá, aṣojú ààrẹ ni o. Ibi tí ò bá tí àwọn ò bá ti sí, ọ̀wọ̀ tẹ máa fún ààrẹ lẹ gbọ́dọ̀ fún. Ibikíbi tó ààrẹ ò bá sí, tóun bá wà ń bẹ̀, respect ẹ fún ààrẹ ló gbọ́dọ̀ command.
Ẹ má bínú. Àwọn kan sọ wípé
Tó bá jẹ́ pé army ni, nínú army, àwọn army tó bá yẹ pé jẹ́ ẹ bá pé brigadier general ni, àwọn army officer, gbogbo army tó officer tó wà ń bẹ̀, respect general ló máa fúyàwó yẹn.
Nínú ipò, ẹ má bínú sà, nínú ipò kan nínú constitution Nàìjíríà, kí ni constitution Nàìjíríà, ipò wo ló tò ìyàwó ààrẹ sí?
Iṣẹ́ mọ̀ pé kì í ṣe gbogbo nǹkan tó wà ní constitution ni. Àwọn kọ́kọ́ wà tó ń pè ní unwritten constitution tó jẹ́ bí àṣà tẹ̀dẹ̀ máa follow. Ok, iṣẹ́ inú constitution Nàìjíríà, mo fẹ́ bí ní ìbéèrè tẹ́ bèrè yẹn ni, inú constitution Nàìjíríà, ṣé wọ́n kọ síbẹ̀ pé tí ibi tí àwọn ọba bá wà, tí governor bá wà àbí tí president bá wà, káwọn ọba dìde fún governor àbí kó dìde fún president? Ṣé ó wà ní àkọọ́lẹ̀ bẹ́ẹ̀ ní òfin? Ẹ dáhùn béèrè yẹn.
Mo ń gbọ́ àwọn èèyàn ń gbọ́ yín.
Kì í ṣe gbogbo nǹkan ló kọ sínú constitution.
Àwọn èèyàn ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n, kì í ṣe gbogbo nǹkan ni wọ́n kọ sínú constitution. Àwọn nǹkan míì wà tẹ́ pé ńgbà tí wọ́n ti ṣe wọ́n ti print constitution tán ló wá ṣe ìjáde tó rí pa ó yẹ ká fi kínní sọ̀rọ̀ mi bọ̀, tọ́ dẹ̀ mọ̀ pé wọ́n bá ń ṣe wọ́n bá dẹ̀ ń ṣe protocol, wọ́n máa observe ẹ̀. Kì í ṣe gbogbo nǹkan ló kọ sínú constitution wípé gẹ́gẹ́ bí baálé ilé, tẹ́ bá lọ síbì kan, ọ̀wọ̀ tí wọ́n bá yẹ, tíyàwó yín bá lọ síbì kan, ọ̀wọ̀ tó yẹ kó fún yín, wọ́n á fún ìyàwó yín. Ibi tí ẹ bá pé ẹ ń ṣọ̀tá ẹni yẹn, ò tí ì ṣe pé ẹ ń jí ẹni yẹn lẹ́sà, bẹ́ẹ̀ fẹ́ràn ẹ̀ àbẹ́ ń bínú ẹ̀, ìwọ̀ ọ̀wọ̀ tí ẹ bá fún ọkọ yẹn lẹ gbọ́dọ̀ fún ìyàwó. Even gan àwọn tí ì ṣe ìyàwó ẹ̀, tí president bá rán yàn lọ, bó bá jẹ́ pé clerk office ló rán lọ pé lọ ṣojú mi ń bẹ̀ yẹn, ọ̀wọ̀ tẹ́ bá fún president gbọ́dọ̀ fún yẹn. Òun ló fi jẹ́ pé àwọn ambassador tó bá wà ní France, ibi tó lọ sí America, ọ̀wọ̀ tó bá máa fún president, fẹ́ràn mi, òun lẹ gbọ́dọ̀ fún ẹni yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
So ìyàwó ààrẹ yẹn.
Ṣé ti gúnlẹ̀?
Náà mi ò tí ì kúnlẹ̀. Tí mo fẹ́ sọ ni pé ẹni tó jẹ̀bi ń bẹ̀ yẹn, gẹ́gẹ́ bí civil servants, highly civil servant, governor, ó yẹ kó mọ̀ pé níbẹ̀ yẹn ẹni yẹn sí ní òun òyàwó tí ẹ̀ òun gan ò lè lọ síbì kan kíyàwó ẹ̀ lọ síbì kan, kí deputy governor àbá káwọn, even káwọn governor mi wà ń bẹ̀, wọ́n gbọ́dọ̀ fún ìyàwó ẹ̀ ní respect fún, wọ́n gbọ́dọ̀ fún kó lọ. Kí tí kinní bá máa ronú ẹ̀ dáadáa, Adeleke àmọ́ tí ò bá ní purọ́, tí ò ní jalè, tó bá lè wá, èmi máa ń sọ fún yín, tó bá yẹ pé o fẹ́ búra ìbúra, ẹ gbẹ́sẹ̀ yín lélẹ̀, kẹ́ yọ bàtà lẹ́sẹ̀, ilẹ̀ inú ilẹ̀ láti wá, ní ilẹ̀ máa padà sí. Kéèyàn wá sọ pé irọ́ ni, kí Adeleke wá sọ pé à nǹkan tó ń ṣe yẹn, tó bá fẹ́ sọ tó tọ́, kò yẹ kó rude sí àwọn bí rude nígbà tó ń kọrin yẹn lọ. Ó rẹ̀ tó ní tó bá ṣe bẹ́ẹ̀ sí ìyàwó tiẹ̀, kò ní gbà.
Mo fẹ́ béèrè ìbéèrè kan.
Tó bá dẹ̀ jẹ́ pé party kan náà lọ́wọ́ àkótẹ́ tún ní.
Lábẹ́ òfin Nàìjíríà, lábẹ́ òfin
Tí ó bá dẹ̀ kì í ṣe bílíọ̀nù ní, kò ní ṣe bẹ́ẹ̀.
Lábẹ́ òfin Nàìjíríà, lẹ́yìn ààrẹ, lẹ́yìn ààrẹ orílẹ̀-èdè, tí nǹkan kan bá ṣe ọ̀tá ààrẹ, tí nǹkan kan bá ṣe ọ̀tá ààrẹ, ta tún ló kàn?
Lábẹ́ òfin.
Igbákejì president ni.
Ṣáwá lè sọ pé Ṣáwá lè sọ pé ìyàwó ààrẹ ó ju bí irú igbákejì lọ ni, torí pọ́kọ ẹ ti já rẹ̀.
After that, senate president. Ẹ̀yin ẹ lọ bèrè ìbéèrè tẹ́ sọ yẹn. Ẹ bá èmi, gbogbo nǹkan tó ń lọ Nàìjíríà, mo ti mọ occasion tí Shettima àti ìyàwó Tinubu tó ti pàdé. Gẹ́gẹ́ bí Shettima náà ti mọ̀ pé tóun bá lọ sí, tíyàwó bá lọ síbì kan, gbogbo àwọn gómìnà tó bá wà níbẹ̀ ló gbọ́dọ̀ fi ọwọ́ tí òun fún ìyàwó òun. Mo sọ kíkì gbogbo ẹ̀ ló ń kọ́lẹ̀, ṣùgbọ́n àwọn nǹkan tí ojú ló mọ tó yọ ní àmọ́ sọ fún pé ká tẹ̀ yọwọ́ ìjọba kúrò nílé ní family tá a wà. Kí ló ń díjà lẹ́gbàá mi? Á níyàwó mi lọ sí bí wọ́n fojú báyìí wò. Ẹni tó bá fẹ́ràn ìyàwó ẹ̀, àgbẹ̀ tó bá fẹ́ràn ìyàwó yín, níbikíbi tó bá ti rí ìyàwó yín, ó gbọ́dọ̀ fún yà ọ̀wọ̀ tó máa fún yín. Tó bá fẹ́ràn yín, ibi tá a máa mọ̀ pé ní yẹn like ní ọ̀wọ̀ tó máa fún yín, á fún ìyàwó yín. Wọn ò ní ìlà kan. Adeleke ìṣọmọ kékeré mọ́. Ẹni tó bá dẹ̀ ń ṣiṣẹ́ ìjọba, tó bá sọ òótọ́ ń bẹ̀, tí ò ní purọ́, tí ò ní jalè, á mọ̀ pọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn, Adeleke lè jẹ̀bi. Ó gbà tí wọ́n ti sọ fún lálàkọ́kọ́ pé ṣé òun ní program àbí tó ní program tí ó dẹ́níyàn, ò dẹ̀ kígbe mú ẹ, kò jágbe mú ẹ, ó sọ̀rọ̀ politely ni, ó yẹ kó dẹ̀ follow ẹ̀. Torí jẹ́ pé ìyàwó ẹ̀ náà ló lọ síbì kan, ó yẹ káwọn èèyàn follow ẹ̀. Respect ni wọ́n pè é tí Yorùbá pé àfi respect ẹ ní ẹ o. Kì í ṣe pé right ẹ̀ ṣe mọ̀ pé yàtọ̀ láàrin privilege àti right, ìyàtọ̀ tí olóyìnbó pè ní privilege àti right. Sọ̀rọ̀ mi, òun ní Yorùbá fi ń sọ pé àárọ̀ ọmọ Yorùbá sọ pé àárọ̀ ọmọ bá ká má rí, kí ló máa ń pè náà?
Ká má rà mí ọba.
Yorùbá máa ń pòwe yẹn, ká má rà mí ọba. Ọmọ ọba gan bá lọ sí láyé àtijọ́ gan, tó ọmọ ọba bá lọ síbì kan, ẹ gbọ́dọ̀ ẹ wò yàtọ̀ sí yẹn. Àwọn sọmọ pé nígbà àwọn máa ń pa àwọn kan ní ajẹ́lẹ̀ nígbà yí ọba alátijọ́, níbi táwọn ajẹ́lẹ̀ yẹn bá lọ pé wọ́n á ní kó lọ gbowó orí wá ni, ọba àlù tó bá yájú sí wọn, ó ti yájú sọ́ba yẹn nìyẹn. Ká má ṣẹ̀ṣẹ̀ ìyàwó ẹ wá, ká má ṣẹ̀ sọ olórí, olórí ń kọjá lọ báyìí, ẹ wá ṣe báyìí sí. Táwọn èèyàn bá lọ sọ fọ́ba pé báyìí ló ṣe síyàwó ẹ, bó bá jẹ́yẹ̀ ni wọ́n lè rọ̀ lóyè. Àmì Governor Adeleke bá fẹ́ sọ tòótọ́ ọ̀rọ̀ fún ẹ, tó bá dédé, tó bá ronú jinlẹ̀, á rí i pé ibi tí mo ti jẹ̀bi rèé o. Nígbà tó bí yẹn dẹ̀ wá bá mi, ọ̀wọ̀ tó yẹ kí n fún president, ó yẹ kí n fún òun ló dẹ̀ ń ṣe nǹkan. Then tí mo fẹ́ mọ̀, tí mo dẹ̀ sọ ni pé ilé ẹ̀ ń sọ táwọn èèyàn máa tí wọ́n bí tójú àwọn èèyàn tó fi wò ni pé wọ́n lóbìnrin, obìnrin bá ṣe níbi tíbi tí ọkùnrin àti obìnrin bá wà. Sọ̀rọ̀ mi, tóbìnrin bá ṣe bí obìnrin, yẹ kọkùnrin ṣe bí ọkùnrin. Sọ̀rọ̀ mi, ẹ wo ní UNESCO tá a wà yẹn, tí ẹ bá fẹ́ wọ lift àbí tẹ bá ń kọjá lọ tí nìkan, wọ́n máa ń fún obìnrin ní pé wọ́n àwọn ọmọbìnrin yẹn rí o pé ah, obìnrin ni weaker sex ni wọ́n pè wọ́n, ẹ jẹ́ kọ́kọ́ kọjá, wọ́n á ní kẹ́ kọ́kọ́ kọjá. Bó jẹ́ ambassador gan ni, ẹni yìí ó lè jẹ́ ọmọbìnrin 15 years ni, á ní kó kọ́kọ́ kọjá. Sọ̀rọ̀ mi, kẹ́ ọwọ́ ẹ gbọ́dọ̀ fún èyí ló fi jẹ́ pé nílùú òyìnbó, bẹ́ẹ̀ bá fọwọ́ kan obìnrin bẹ́ẹ̀, wọ́n máa lé yín jáde nílé yẹn ni. Ọ̀wọ̀, wọ́n ń fi ọ̀wọ̀ wọ obìnrin ní níbikíbi lágbàáyé. Ẹ gbọ́dọ̀ fún obìnrin respect yẹ bí à weaker sex ni wọ́n o, ká má ṣì tí wọn, ká má yàn wọ́n jẹ. So ẹni tó bá ní, tó bá pẹ́ sísá tèmi náà ní kọ́ báwo ni fẹ́ kọ́ treat ẹ. So Adeleke tó bá fẹ́ sọ tòótọ́, ó jẹ̀bi. But tí ìgbín tèmi ni pé tí Adeleke bá ṣe billionaire, tẹ́gbẹ̀ẹ́ jẹ́ billionaire, ẹ̀rù á bà pé ah, nǹkan báyìí ló máa governor post má lè bọ̀ lọ́wọ́ bí, àbí jẹ́ pé party nìkan kan lọ́wọ́, party kan náà lọ́wọ́, kò ní ṣe bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ipò pé mo ti lówó, mo ti ṣe kí ni, mo ti owó máa ń gúnyàn, owó gùn àti ipò gùn.
Ṣé rò pé Ṣé rò wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun onígbéraga kan ni?
Òun ló jẹ̀bi ń bẹ̀ yẹn. Náà mi sọ pé ṣe mọ̀, kì í ṣe pé ó ní ìgbéraga, ṣùgbọ́n ṣe rí nǹkan máa ń gún, ṣe rí èṣù yìí níbi Bíbélì ṣe sọ fún wa pé tá a bá gbà, tá a bá rò pa dúró, ká ṣọ́ra, ìgbà yẹn la lè ṣubú. Kò sẹ́ni tí wọ́n lè gbé ṣubú. Èmi tí mò ń sọ̀rọ̀, wọ́n lè gbé, Ọlọ́run lè ló fi jẹ́ kéèyàn máa gbàdúrà, kéèyàn máa kí bèrè pé ká máa wà nínú ẹ̀mí gbà gbogbo. Irú ìyàwó Tinubu yẹn náà, òun náà tí ó bá rò dáadáa ni, tó ẹ kó rányàn lọ ni wọ́n ní mọ nǹkan tó sọ. Sọ̀rọ̀ mi ṣé ṣe yẹn mistake nǹkan tó ṣe. But bí mo ṣe sọ fún yín náà, mo sọ story kan fún yín rí nípa Yar'Adua ńgbà tó wá sí France. Àwọn tó ráwọn kan lè máa sọ pé President Tinubu ló wà bẹ́ẹ̀, ó máa rányàn lọ ni. Mo sọ fún pé ńgbà tí President Yar'Adua wá sí France, tí mo ní àwọn èèyàn jẹ́ kí n sọ̀rọ̀ tí president bá ti wá, ìyàwó Yar'Adua lórí pé mò ń náwó, mò ń ràn ọgbà. Ìyàwó Yar'Adua wá kọ́kọ́ sọ fún Rotimi Amaechi Róhùn wà lára àwọn governor tó wá. Ó tún sọ fún, ó tún bá àwọn mínísítà rò pé àyẹ̀wò wá sọ pé kó sọ fọ́kọ ẹ̀. So ni ìyàwó Yar'Adua wá sọ fún Yar'Adua pé kí ló dé tí bọ̀bọ́ ìtàn jẹ́ kó sọ̀rọ̀ tó. Bí Yar'Adua ṣe dìde nìyẹn. Ebi Yar'Adua ní ẹni tó lè rán lọ. Yar'Adua ò rán ẹni tó dẹ̀ ṣe chairman occasion ẹni, ambassador embassy ni. Sọ̀rọ̀ mi, ó wá dìde, Yar'Adua wá dìde, ó wá cut nǹkan tá à ń ṣe, ó wá sọ fún ambassador embassy pé tó bá kú ẹnìkan tó gbọ́dọ̀ sọ̀rọ̀, ó lèmi ló gbọ́dọ̀ jẹ́. So bí Yar'Adua, àwọn kan lè interpret ẹ̀ pé ẹni tí ò bá fẹ́ á ní Yar'Adua wọ́ ambassador yẹn lẹ̀. Kò wọ́lẹ̀. Ó rí nǹkan tó rí, nǹkan kan wà tí ò normal, pé ẹ ṣe jẹ́ pé ẹni tó náwó ẹ̀ òfin láyé, wọ́n dẹ̀ fáwọn ẹlòmíì láyè, ó dà pé wọ́n ń ṣe partiality. Sọ̀rọ̀ mi, correction ló make. So bí mo ṣe fẹ́ káwọn èèyàn náà wò ní àwọn Tinubu ò rude. Bó ṣe ẹ lẹ́wọ́ kíní pro kíní yẹn dáadáa, kò sọ̀rọ̀ sí anyhow, kò gbá etí ẹ̀, kò ṣe. Ẹ wo bí ẹ bá lọ wo compare sí bí Wike ṣe ṣe sí lieutenant lọ tán ní kí ó má jẹ́ kó wọ orí rẹ̀ tó lọ, tó ti pariwo lé lórí àmúdísà, ó comport rẹ̀. Ó ní, "Ah, Mr. Governor, ṣé ẹ ní program àbúrílẹ̀ wa kọ?" Ó lò ní program. Ó ní ẹ lọ sórí program yìí. Dẹ́ nǹkan tí mo fẹ́ kọ̀ bẹ́ẹ̀ dẹ̀ máa ní yóò ti fi sọ bẹ́ẹ̀. Ṣé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wá láti ibi tó jìnnà, wọ́n dín kálukú dẹ̀ ní nǹkan tó tún fẹ́ lọ ṣe, ẹlòmíì níbi tó tún gbà lọ. So ní international something náà, kan tó bá ń sọ̀rọ̀, àwọn máa interview wọn. President á máa sọ̀rọ̀ ní UN Assembly yẹn, wọ́n á lọ sọ pé ọ̀rọ̀ tó ń sọ yìí, pètè parí ẹ̀. Wọ́n lè má gbọ́ o. Sọ̀rọ̀ mi, wọ́n á lọ bá wọn sọ pé parí nǹkan tó ń sọ. President orílẹ̀-èdè mi ni. So ẹ má jẹ́ ká máa ọ̀rọ̀ tó wà orílẹ̀-èdè wa ṣe rí kó mò ń sọ fún yín, kò yẹ ká máa múnú bí àwọn olórí wa. Tá a bá múnú bí àwọn olórí wa tó ti fẹ́ ṣe, ó lè má ṣe mọ́. Ṣùgbọ́n àwọn tó bá nínú tó dààmú sọ fún pé Awólọ́wọ̀ yẹn àbí irú Tinubu yẹn, táwọn pé báyẹn ṣe, ẹ wo Tinubu sọ̀rọ̀ kan, ìyàwó ẹ̀ dẹ̀ repeat ẹ̀ níbi occasion yẹn. Ó ní iṣẹ́ táwọn ṣe, àwọn ti ṣe economy wa tó ti better, next year a máa máa rí result yẹn. Irú ẹni tó ń fi gbogbo ara bẹ́ẹ̀ ṣe bu tó, ó ń fi taratara ṣiṣẹ́ lábẹ́lẹ̀ ni pé kí orílẹ̀-èdè lè tòrò. Òun kọ́ ló dorílẹ̀-èdè rú, àwọn military àtàwọn tó ti rule before ẹ̀ ló dàrú. A dẹ̀ rí nǹkan tó ṣe sékòó. So ẹni tó ń ṣiṣẹ́ taratara bẹ́ẹ̀ yẹn, lẹ́yìn tó wá lọ ń wá ṣe simple mistake kan, ẹ wá tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí n tí ó ṣe Ọbásanjọ́ ńgbà mi ti máa sọ Ọbásanjọ́ ńgbà mi pé bó ṣe ń gbọ́ tẹ̀ ń bò òun kan kinní kan, ikú ẹ̀bẹ̀bẹ̀ bẹ́ńbẹ́ ẹ̀hún iṣẹ́ ọmọ Yorùbá, ọmọ Ìgbò lòun, ní tó bá fẹ́ ṣe fọ́mọ Yorùbá àkọ́kọ́ tiẹ̀ ọ̀fun. So ẹ máa ẹni tí ò bá nírònú jinlẹ̀ tó dẹ̀ nífẹ̀ẹ́, ẹ ṣọ́ra bẹ ṣe ń ṣe àwọn leaders yìí o, bẹ ṣe ń treat wọn.
Ó dáa, ẹ ṣeun, ẹ ṣeun. Torí àsìkò, ọjọ́ yẹn tún sáré lọ. Ẹ ibi ọ̀rọ̀ dé báyìí, ẹ ṣeun fún àwọn àlàyé yín. Ẹ kí àwọn èèyàn lẹ́ẹ̀kan sí i ká tó máa ṣe lọ, kẹ̀dẹ̀ dárúkọ yín.
Mo tún kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà káàkiri àgbáyé, pàápàá jùlọ ẹ̀yin olólùfẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́. Mo kí yín dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ máa wo ètò yẹn torí oríṣi ẹ̀kọ́ ló wà ńbẹ̀. Mo dẹ̀ tún tọrọ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí pé gbogbo wa, ọdún tó ń bọ̀ yàbá aláyà tàlàáfíà o. Ọ̀nà tá a rò, Ọlọ́run á gbé ọ̀nà àrà yọ tẹ́ pé ẹni tí ò lówó láti fi ṣe á pèsè owó fún.
Àmín.
Á dẹ̀ pèsè àwọn tó máa ràn ọdún yìí tó parí. So ọdún tó ń bọ̀ ní ká máa ran Ọlọ́run lọ́wọ́, á máa gbàdúrà fọlọ́run pé tí Tinubu fẹ́ ṣe fún wa kó lè ṣe, pé economy wa tó ló ti kó túbọ̀ fún lágbára láti ṣe orílẹ̀-èdè wa, kó bá wa tún ṣe dáadáa.
Ẹ ṣeun.
Àdúrà tó yẹ ká máa rò lẹ́yìn, ká máa gbàdúrà ràn orílẹ̀-èdè wa, àwọn olórí orílẹ̀-èdè wa lọ́wọ́, àti governor ní àti mínísítà ní o, lọ kó sí wọn nú.
Ẹ ṣeun, ẹ ṣeun. Tó ẹ ṣeun, bàbá wa Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn, fún àlàyé àti àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lórí ètò, tó sì jẹ́ pé àwọn èèyàn náà ti ń tẹ́tí gbọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìlú gángan ni. Èrò tàwọn èèyàn náà a fẹ́ mọ̀ ní comment section. Kẹ́ ẹ share fídíò yìí, kẹ́ ẹ like, kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ pín fáwọn ẹlòmíì. Bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn tí wọ́n ti fìgbà kan jẹ́ òṣìṣẹ́ nínú àjọ UNESCO, ilẹ̀ Faransé ni wọ́n fi ṣe ibùgbé. Àmọ̀rírì yín, ẹ̀bùn bàǹtàbàǹtà tẹ́ ẹ fún wa, ẹ̀bùn owó rẹpẹtẹ. Ẹ ṣeun o, àmọ̀rírì o. Olódùmarè yóò máa nífẹ̀ẹ́ yín, yóò máa wà pẹ̀lú yín ní gbogbo ìgbà àti ìgbà gbogbo. Ẹ̀yin olólùfẹ́ wa, mo kí yín lẹ́ẹ̀kan sí i. Tóbi Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pè fáwọn ẹlòmíì lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.